Ògo wọn ṣáàjì.
Ó ṣáà ti.
Ọmọ ìyá mi, eléyìí ò kì í ṣògo apànìyàn, ògo wọn tẹ́ẹ̀dì.
Eléyìí ò kò ṣògo Apànìyàn, ògo wọn tẹ̀.
Ẹ má ṣẹlẹ̀, kò sí wàhálà mọ́.
Owó.
Ẹ mọ báyìí máa sọ, ẹ mọ báyìí máa sọ.
Báwo ni, báwo ni?
Ẹgbó wa o, ẹgbó wa o, ẹgbó wa o, ẹgbó wa o. Ẹ jẹ́ kí wàhálà máa lọ, ẹ jẹ́ kí wàhálà máa tiẹ̀ lọ.
Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pa ni. Ta ló lè mọ̀ wípé Portable Òkìkíọlá Badmus lè padà wàá di ọmọ jẹ́ẹ́jẹ́ báyìí tí yóò fara balẹ̀ bíi ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́? Bó ṣe ń kúnlẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ májísrèétì ló ń ṣe wọ́ọ́rọ́wọ́ lọ bíi ẹni tí ò lè jẹ̀kọ tán. Kódà gbajúmọ̀ òǹkọrin tàkasúfèé nni, ìyẹn Portable, ó tún pariwo sọ̀rọ̀ sókè fatafata níwájú adájọ́ lákòókò tó fara hàn nílé-ẹjọ́. Ó ní ṣáká lára òun dá, òun ò lárùn ọpọlọ, kókókó lára lé. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ṣáájú ni Portable ti sọ wípé òun ní àrùn ọpọlọ tó jẹ́ wípé ilé-ìwòsàn ìjọba àpapọ̀ tó wà fún ìtọ́jú àrùn ọpọlọ lòun ti ń gba ìtọ́jú, ìyẹn ilé-ìwòsàn ìtọ́jú àrùn ọpọlọ tó wà ní Arò ní ìlú Abẹ́òkúta. Ó ní kódà káàdì òun wà ńbẹ̀, ibẹ̀ lòun ń lò láti lọ́ọ́ gba oògùn torí pé òun ní àrùn ọpọlọ, àti wípé òun ò gbádùn rárá o, nítorí àrùn ọpọlọ yìí ni òun ṣe ń ṣe wérewère tóun sì ń ṣe kátikàti tóun ń ṣe. Èyí wáyé lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá fi àwòrán Portable síta pé wọ́n ń wá a lórí ẹ̀sùn kan tó ní í ṣe pẹ̀lú lílu àwọn òṣìṣẹ́ ìjọba tó ń rí sí ààtò ìlú. Ṣùgbọ́n lẹ́yìn èyí ni Portable lọ́ọ́ fa ara rẹ̀ kalẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà ní Yábà nípìnlẹ̀ Èkó. Láti ibẹ̀ ni wọ́n ti gbé e wá sí ìpínlẹ̀ Ògùn, ìyẹn lọ́jọ́rùú ọjọ́ 19 oṣù kejì. Ṣùgbọ́n lówùúrọ̀ Ọjọ́bọ̀ ogúnjọ́ oṣù kejì ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn gbé e lápá ìyáká àfi wí ní ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ májísrèétì tó kalẹ̀ sí agbègbè Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta ní Portable ti jẹ́jọ́. Ẹ̀sùn onígun márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan Portable tó ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀-papọ̀, ìwà ìbàjẹ́ lòdì sófin, ìwà ọ̀daràn, ṣíṣe ìkọlù, lílo àwọn nǹkan tó lè ṣe ní ní ṣùtá àti kíkó àwọn irú nǹkan bẹ́ẹ̀ pamọ́ láì gba àṣẹ àti àwọn ẹ̀sùn mìíràn ni wọ́n fi kan Portable. Àmọ́ gbogbo ẹ̀sùn yìí pátá ni Portable sọ fún ilé-ẹjọ́ pé òun kò jẹ̀bi o. Bákan náà, agbèfọ́ba Tìmílẹ́yìn Ọ̀rẹ́dẹ̀yìn tó fẹ̀sùn kan Portable níwájú ilé-ẹjọ́ jẹ́ kó di mímọ̀ pé Portable lu àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń rí sọ́rọ̀ ilé kíkọ́ nípìnlẹ̀ Ògùn. Ó wáá rọ ilé-ẹjọ́ láti ara iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n fi Portable sí àtìmọ́lé títí di ìgbà tí ìdájọ́ yóò fi wáyé lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Portable, ìyẹn agbẹjọ́rò Olùwàtòyìn Ọmọmẹ́yìn Ayọ̀dẹ̀lẹ̀, nígbà tó ń rọ ilé-ẹjọ́ láti fi ààyè sílẹ̀ fún gbígba béèlì oníbàárà rẹ̀, ó ní nítorí pé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí kò ṣe èyí tó pọ̀ tó bẹ́ẹ̀. Bákan náà ló tún bá oníròyìn sọ̀rọ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí ohun tó wáyé nílé-ẹjọ́ ọ̀hún. Èyí lohun tí agbẹjọ́rò Portable bá oníròyìn sọ.
What happened?
The state took over the matter from the commissioner of police, and as it is now, the matter is with the state government. They are the one prosecuting. So that was why the court stood down for the state to bring a proper charge before the honorable court.
How many charges?
There were five count charges against him and others that were arraigned last week before this honorable court.
What are the charges?
The first one is that there was conspiracy. You know, when crime happened, they will say that two or three people conspired to commit the offense. So there is conspiracy, there is assault, there is possession of cutlass to injure some persons. So that is the charge before the court.
So what is the latest development from the court?
As we prayed this morning, he has been admitted to bail and he will come to court on the 5th of March for the trial of the matter.
Any other thing?
What are the conditions given for the
The condition of bail is that he's admitted to bail in the sum of 2 million naira. You provide one surety in like sum. Then the surety must be a reliable person. And the bondsmen of Ogun State particularly will stand as surety for him.
Since we are told that he should not talk to the media.
Yes, the order from the court, he has been warned. We have told him before that when a matter is in court, you don't see anything about it until the final determination of the case. And the magistrate, in his wisdom, ordered him that he doesn't want to hear anything concerning this matter in the media, and he should not interfere with the case. He should not fight with anybody. Though he has not been fighting with them, but court has told him that he doesn't want any comments about the present charge until the case is finally disposed of.
Thank you so
So that is it. Thank you, everybody.
Ọmọmẹ́yìn sọ wípé òun gbàgbọ́ nínú oníbàárà òun wípé yóò yọjú sí ilé-ẹjọ́ lóòrèkóòrè lásìkò ẹjọ́ náà, bẹ́ẹ̀ ni kò ní í sá lọ fún ìgbẹ́jọ́. Agbẹjọ́rò náà ní kí ilé-ẹjọ́ má ṣe wo ti àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Portable bí kò ṣe pé kó dá a sílẹ̀ láti máa bá ilé wa jẹ́jọ́, nítorí pé yóò tẹ̀lé àwọn ìlànà tílé-ẹjọ́ bá fi sílẹ̀ fún bẹ́ẹ́lí. Nínú ọ̀rọ̀ rẹ̀, onídàájọ́ Ol. Òkè tó gba ẹjọ́ náà sọ wípé òun yóò fún Portable ní bẹ́ẹ́lí pẹ̀lú mílíọ̀nù 2 náírà àti onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń gbé nípìnlẹ̀ Ogun. Ṣùgbọ́n kó tóó buwọ́ lu fífún Portable ní bẹ́ẹ́lí, adájọ́ náà béèrè lọ́wọ́ òǹkọrin náà wípé ṣé lóòótọ́ ló ní àrùn ọpọlọ gẹ́gẹ́ bó ṣe sọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, Portable dáhùn ṣáká lọ́nà tó pariwo fitafita pé ṣáká lára òun dá, òun ò lárùn ọpọlọ. Adájọ́ náà ní òun béèrè èyí láti lè fìdí ètò ìlera rẹ̀ múlẹ̀ látàrí bó ṣe lọ sójú òpó ayélujára láìpẹ́ yìí láti lọ́ọ́ sọ wípé òun ní àrùn ọpọlọ, ṣùgbọ́n tó dá adájọ́ náà lóhùn pé ṣáká lára òun dá. Nítorí ìdí èyí, onídàájọ́ náà gbà wípé kí wọ́n gba onídùúró Portable pẹ̀lú mílíọ̀nù 2 náírà àti àwọn onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń gbé nípìnlẹ̀ Ògùn. Ó ní bó bá kúrò nílé-ẹjọ́ yìí tó lọ síta láti lọ́ọ́ ṣe fọ́nrán lórí èyíkéyìí ìtàkùn ayélujára láti sọ nípa ohun tó ṣẹlẹ̀ nílé-ẹjọ́ yìí, wọ́n máa gbẹ́sẹ̀ lé bẹ́ẹ́lí rẹ̀ ni. Wọ́n ní Portable ò gbọ́dọ̀ sọ ohunkóhun tó wáyé nílé-ẹjọ́ tàbí sọ ohunkóhun nípa ọ̀rọ̀ yìí. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, yóò tún dára rẹ̀ lẹ́bi. Onídàájọ́ náà tún sọ wípé bí Portable bá kọ̀ láti yọjú sílé-ẹjọ́ lásìkò ìgbẹ́jọ́ tàbí tó pẹ́ kó tóó dé ilé-ẹjọ́, àwọn yóò gbẹ́sẹ̀ lé bẹ́ẹ́lí rẹ̀. Ó ní bó bá tún kúrò nílé-ẹjọ́ tó tún lọ́ọ́ dá wàhálà sílẹ̀ tàbí dúnkookò mọ́ àwọn òṣìṣẹ́ ìjọba náà, ilé-ẹjọ́ yóò tún gbẹ́sẹ̀ lé bẹ́ẹ́lí rẹ̀. Ó ní láti wákàtí yìí lọ, Portable gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í kọ́ bí a ṣe ń ṣe jẹ́jẹ́, kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó sì máa ṣe bíi ọmọlúàbí. Onídàájọ́ Òkè ló sọ bẹ́ẹ̀. Onídàájọ́ Òkè wàá sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025, tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé ọjọ́ náà ni wọn yóò tún gbọ́ ẹjọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n ti kọ́kọ́ ṣe ṣáájú, èyí tí wọ́n ti fara wọn níwájú ilé-ẹjọ́ tí wọ́n sún di ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí tẹ́lẹ̀ rí. Ilé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Abẹ́òkúta yẹn ní agbègbè Ìṣàbọ̀ lẹ́tọ̀ ìgbẹ́jọ́ náà ti wáyé. Ọ̀pọ̀lọpọ̀ èrò ló kún ilé-ẹjọ́ náà láti wáá wojú òǹkọrin tàkasúfèé yìí, bó tilẹ̀ jẹ́ pé wọn ò fún àwọn oníròyìn láǹfààní láti gba ohùn sílẹ̀ lẹ́nu Portable, ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ bá oníròyìn sọ̀rọ̀. Bákan náà ni àwọn èèyàn ni wọn ò fún wọn láǹfààní láti wọ inú iyàrá ibi tí ìgbẹ́jọ́ ti ń wáyé látàrí pé èrò náà ti pọ̀ lápọ̀jù. Ṣùgbọ́n Portable fúnra rẹ̀ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ lẹ́yìn ẹjọ́ náà, tó sì lọ́ọ́ túúbá tó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ onídàájọ́ Ol Òkè láti fi ẹ̀mí ìmoore hàn lórí bí ètò ìgbẹ́jọ́ náà bó ṣe wáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ṣáájú lórí ọ̀rọ̀ yìí, èyí tó wáyé níbi ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wà yìí, tí àwọn ọmọ ẹ̀yìn Portable àti Portable tó léwájú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ kọlu àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ààtò ìlú àti ìdàgbàsókè àwùjọ lákòókò tí wọ́n wá ṣiṣẹ́ ní ìlú Ọ̀tà, nítorí wípé wọ́n fẹ́ mọ̀ bóyá ó ní ìwé tó dájú ṣáká lórí ilé ọtí tó kọ́. Ṣùgbọ́n kàkà kó yanjú ọ̀rọ̀ náà ní pẹ̀lẹ́kùtù, níṣe ló fìjà pẹ́ta pẹ̀lú àwọn òṣìṣẹ́ náà tó wáá dohun tí wọ́n lù wọ́n dèrò ilé ìwòsàn. Látàrí ìdí èyí níléeṣẹ́ ọlọ́pàá ṣe rọ́wọ́ tó mẹ́sàn-án lára wọn, ṣùgbọ́n tí Portable fúnra rẹ̀ tó léwájú wọn júbà ehoro. Láti ìgbà náà ni wọ́n ti ń wá a. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìpè ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní àwọn ti kọ ránṣẹ́ sí i tó kọ̀ tí kò yọjú, kó tóó wáá di wípé lọ́jọ́rùú ọjọ́ 19 oṣù kejì ni wọ́n fi àwòrán rẹ̀ síta gẹ́gẹ́ bíi ẹni tí wọ́n ń wá, kó tóó wáá di pé fúnra ara rẹ̀ ló lọ́ọ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn ọlọ́pàá, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá Pàǹtí tó wà nílùú Èkó. Láti ibẹ̀ ni wọ́n ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn láti wáá gbé e, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ṣe fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn. Ọjọ́ tí Portable tó ń lọ́ọ́ fara rẹ̀ kalẹ̀ yìí, ó kọ àwọn nǹkan kan sójú òpó ayélujára rẹ̀ láti máa fi gbàdúrà sọ́lọ́run pé kóun bá àánú àti ojúrere pàdé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òǹkọrin yìí ni wọ́n bá kẹ́dàrò tí wọ́n sì ń bá gbàdúrà wípé kórí kó o yọ nínú eléyìí tó há sí, wípé bóyá bó bá tiẹ̀ lọ tó bá dé, bóyá ara rẹ̀ á balẹ̀, yóò tún kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń sọ wípé ó di dandan kí wọ́n fi jófin torí gàlégàlé àti gìràgìrà rẹ̀ ti pọ̀. Ó nílò láti kẹ́kọ̀ọ́ wípé èèyàn ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lo ilé ayé. Láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ní Portable ti joyè kògbélé-kògbọ́nà tó ń sá kiri tẹ́nikẹ́ni ò sì mọbi tó lọ́ọ́ forí há sí, kó tóó wáá di wípé lẹ́yìn-ọ̀-rẹyìn ó jáde wá níbi tó fara ṣoko sí wàá fara rẹ̀ kalẹ̀ fún ilé-ẹjọ́. Kì í ṣe wípé Portable nìkan lọ̀rọ̀ yìí bá, ó ti ta baálé ta bọ́kọ, kódà ó ti fa mọ̀lẹ́bí ẹ̀ sínú jọ̀gọ̀dì látàrí bí kò ṣe sí ìrẹ́pọ̀ mọ́ láàrin wọn tí wọ́n ń fi òkò ọ̀rọ̀ ṣọwọ́ síra wọn lójú òpó ayélujára. Oríṣiríṣiì àwọn ọ̀rọ̀ àti fọ́nrán ní Portable fúnra rẹ̀ ti ṣe síta. Kò lóǹkà àwọn èèyàn ní Portable ti ní gbọ́nmi-sí-omi-ò-tó pẹ̀lú láti bíi ọjọ́ mélòó kan wá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti tasẹ̀ àgẹ̀rẹ̀ tó ti tẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú ìwà tó ń hù, ìwà kò kàn mí, máa dágunlá sáwọn ọ̀rọ̀, oríṣiríṣiì àwọn ìwà lóríṣiríṣiì bíi ká fa wàhálà, ká fa jọ̀gọ̀dì, ká da ìgboro rú, òun ni Portable máa ń hù, tó sì jẹ́ pé púpọ̀ nínú àwọn èèyàn ló kórìíra ẹ̀. Ṣùgbọ́n báwọn kan ṣe ń kórìíra ẹ̀ tí wọ́n ń sọ pé àwọn ò fẹ́ràn rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn kan ló jẹ́ wípé orin rẹ̀ jẹ́ orin tí wọn ò lè ṣe kí wọ́n má gbọ́. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ò nífẹ̀ẹ́ sí bó ṣe ń hùwà gìrìgìrì yìí tó ń ṣe gànràngànrà, ṣùgbọ́n ṣá tòun ti bẹ́ẹ̀, àwọn èèyàn ṣì ń nífẹ̀ẹ́ tí wọ́n sì ní tọkàntọkàn àti dénúdénú. Ṣùgbọ́n àwọn èèyàn tí wá ń sọ wípé wọ́n fẹ́ wo àbájáde báyìí lẹ́yìn tó ti lọ sí ilé-ẹjọ́ lọ́ọ́ farahàn, bóyá yóò yí padà. Ẹ jẹ́ kó di mímọ̀ wípé kété tí wọ́n gba béèlì Portable ni ó ti kọjá lọ sí ilé, tó sì jẹ́ pé ní báyìí láti ilé ni yóò ti wá máa jẹ́jọ́. Bó tilẹ̀ jẹ́ wípé wọn ò tí ì ṣí ilé ọtí rẹ̀ tí wọ́n tì pa, tí ìjọba ìpínlẹ̀ Ògùn tì pa títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ látàrí bí ọ̀rọ̀ sì ṣe wà nílé-ẹjọ́. Ṣùgbọ́n Portable ti kúrò ní àhámọ́, ó ti padà sílé. Gbogbo ohun tí ilé-ẹjọ́ là kalẹ̀ fún láti tẹ̀lé gẹ́gẹ́ bí ìlànà ní ìrètí wà wípé bí ó bá tẹsẹ̀ àgẹ̀rẹ̀ lórí èyíkéyìí, yálà ó bọ́ sójú òpó ayélujára láti wáá sọ ohunkóhun lórí ẹjọ́ náà Tàbí bú ẹnikẹ́ni tàbí tún fa wàhálà tàbí báwọn òṣìṣẹ́ ìjọba fa wàhálà tàbí kọrin bú ẹnikẹ́ni tó ní í ṣe pẹ̀lú ẹjọ́ yìí, wọn yóò gbẹ́sẹ̀ lé bẹ́ẹ́lí rẹ̀, léyìí tó túmọ̀ sí wípé wọ́n á lọ́ọ́ fọwọ́ òfin gbé e, wọ́n á wá tì í sí àtìmọ́lé. Láti ìgbà náà, kò tí ì sí kíkọrin tàbí sísọ̀rọ̀ lójú òpó ayélujára. Níṣẹ́ ní Portable ló ṣe bíi ọmọlúàbí tó ṣe wọ́ọ́rọ́wọ́. Ṣùgbọ́n ṣá, ṣé yóò pẹ́, ṣé yóò yá? Ṣé lóòótọ́ ni Portable máa forí mẹ́yìn? Ṣé lóòótọ́ ló máa máa bá ìwà yìí lọ? Ṣé lóòótọ́ ni gbogbo wàhálà àti gìrìgìrì tí Portable máa ń ṣe ló ti rodò lọ́ọ́ mumi? Ṣé ká sọ pé lóòótọ́ lòǹkọrin yìí ti kẹ́kọ̀ọ́ látàrí bó ṣe rí òdìkejì ayé, pé lóòótọ́ ni ìjọba ló bá lé ohun gbogbo tó sì lágbára lórí ẹnikẹ́ni? Ọ̀rọ̀ rèé, ẹ̀kọ́ rèé fún gbogbo àwọn èèyàn láti kọ́. Wọn ní bọ́mọdé bá débi ẹ̀rù, ó di dandan kẹ́rù ó barú ọmọ bẹ́ẹ̀. Portable débi ẹ̀rù, gbogbo wàhálà wàhálà tó ń pariwo ó ti wọ̀ṣì nígbà tó rí wàhálà gidi. Àdúrà gbogbo wa ni pé kẹlẹ́dùmarè kó kó o yọ nínú ohun tó kó sí yìí, kọ́lọ́run sì fún un létí ìgbọ́ láti jẹ́ ọmọlúàbí oníwà pẹ̀lẹ́ tó máa gbé ìgbé ayé abìwà pẹ̀lẹ́ àti ìwà tútù lára. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín hàn lórí ìròyìn yìí. Bákan náà la fi tó yín létí pé bí ìgbẹ́jọ́ bá ṣe lọ sí, ìyẹn ní ọjọ́ 5 oṣù kẹta, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí tẹ́ ẹ sì ṣe ń tẹ̀lé wa. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀yàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi